Mummy, mummy. Èmi lè rẹ̀ lẹ́wọ̀n yẹn o. Lọ́wọ́ tó ń sọ.
Ṣé colleague ẹ tó lẹ́jọ́ ń ṣiṣẹ́ ni àbí?
Rárá o, rárá o, kò ń ṣe colleague mi lélẹ́yìí o. The love of my life.
Okay, your fiancé?
Yes, ma'am.
Oh, Ṣemilóore. Ah, ah, I love this your skin.
Thank you, ma. Thank you.
Wá ṣàwọn ọmọ àkókò yìí, wọ́n á ti bóra.
Black is beautiful. Wọ́n tí mo ní fọ́ fún náà nìyẹn.
I just love everything about you.
Thank you, ma.
Mommy.
Then I love this your moderate makeup.
Thank you, ma.
Ah, Paul. Ṣemilóore. How about Paul? Have you considered? I'm sorry, I'm sorry. I just have to, you know. How compatibility? Do you think you're compatible?
Compatible. A compatible pàpàpà. Jujuju.
We have done all necessary tests, ma. It's AA and I'm B, blood group, everything.
Everything.
And we have had a lengthy discussion. We have talked about almost everything. We have talked about a lot.
Mommy, the most important thing is understanding. I understand ara wa pàpàpà.
Well, I'm sorry, I'm sorry, you know, I just have to be frank with the two of you. I'm not really talking about compatibility in that line. I'm thinking of the, you know, I'm looking at her stature. I'm afraid that by the time tó bá máa bí ọmọ kan tàbí méjì, oh, she may become so big, as big as the chair I'm sitting on. And, you know, people may think that she's your mom. How do you intend coping with such a situation?
Whether ó sanra o, àbó padà ṣe kíní o, ìfẹ́ tí mo ní fún un kò lè grow smaller. I love her so much.
I understand you perfectly, ma.
Okay.
Paul has met some of my sisters who are married.
Okay.
And they have maintained their stature. We don't grow bigger than this in my own line.
Okay.
So I don't think that's going to be any problem.
Mom, look ẹ wò, ẹ má bother ara yín nípa line yẹn. Bó ṣe wà yìí ló ṣe máa wà.
Well, let's talk about other things.
Thank you, mommy. Ah, mommy, ẹ feel.
Ah, mommy.
Ah, my dear.
Ma.
Báwo ni?
Mo wà okay. Okay, ṣé mi lórí ti lọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ. Àná mo ṣẹ̀ṣẹ̀ sí lọ yìí.
Oh, I see. Actually, gbogbo ọ̀rọ̀ tó ń bá yín sọ lẹ́ẹ̀kan ni mò ń tẹ́tí gbọ́ ní yàrá bẹ́ẹ̀.
Àṣewọ̀ náà ń gbọ́. Bí ìmọ̀ tó máa ń ṣàwọn ẹlòmíì. Ìyá bọ̀bọ̀ tó fẹ́ fẹ́ yẹn, ó kàn make things difficult. Ó fẹ́ sọra ẹ̀ di ẹni tó ń rí future. Mi ìmọ̀ bí èèyàn lè wọ́n máa ní wọ́n sọ pé kinní kan. Ẹni tó mọ̀ọ́lá tó ń ṣe bí ẹni tó rọ̀lá. You know, ó kàn fẹ́ máa da lérú, á máa da gbogbo ẹ̀rú. So pọ̀, mo mọ̀ pé ọkọ ẹ̀ náà ò rí bẹ́ẹ̀. Á bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Of course, àwọn arínúròde olùmọ̀ràn ọkàn gbogbo. Anyways, it is well.
Mo fẹ́ lie down díẹ̀ jàre.
Yeah, oh better, oh better.
Okay.
All right, ma.
Yeah. Wá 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 wá, ṣe mí lóore. Ọ̀rọ̀ tó sọ ẹ́ jọ mí lójú o. Ó dájú o. Ó wá gbowó lọ́wọ́ ìyá ọkọ ẹ̀. Kí ló dé tó gbowó?
Àǹtí mi, a ti sọ̀rọ̀ tán nílé tó ṣẹ̀ dá padà sẹ́yìn. Àṣé ẹ̀gbọ́n nǹkan tí màmá yẹn ń sọ ni, èmi ga o. In another 2-3 years tá a bá marry, èmi á dàbí màmá fọ́kọ mi. Ẹ lè imagine kí n má gbowó, mo gbà á. Tí mi ò bá gbowó, mo pàdánù ọ̀nà méjì ni. Torí tá a bá ní ká fìfẹ́ ṣe, eventually náà ṣe ni màmá máa wọ̀n lé mi láyà. Wọn ò ní jẹ́ kí n enjoy marriage, kí n má lọ lose. Mo yá ẹ send ẹ̀ sákàá mi pánpán, ó wọlé one time. Ah, ah, Bísọ́lá, báwo ni? Ṣé mo gbà tí mo ti dé ṣá?
Ibo ló gbà lọ?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti ń bọ̀.
Rẹ́ǹtì rí.
Bó ṣe máa ń ṣe fún mi nìyẹn. Ó máa fi mi nìkan lẹ̀ sínú ilé ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ni, ah, ìyẹn máa jókòó tì mí, ló máa bá mi ṣeré.
Mummy, eré wo tí máa bá yín ṣe lé?
Kí ló má dà wọn lóhùn, kí ló fẹ́ máa bá wọn sọ nulẹ̀? How is everything?
Lè bá mi mú bọ̀.
Kọjá lójú èmi àtàntí mi sọ̀rọ̀ lọ́wọ́, kí ló bẹ̀rẹ̀ mú bọ̀ bẹ́ẹ̀ tí rí.
Bá mi gbóúnjẹ yẹn kaná jàre.
Àǹtí mi, ẹ jẹ́ kí n máa lọ, aago ti lọ. The only thing tí ó yẹ kẹ́ ẹ sọ fún mi ni pé kí n send iṣẹ́ àti.
Percentage percentage tèmi kan máa máa retí alert o.
Ẹ kúrò bẹ́ẹ̀ yìí náà lẹ́kọ̀ọ́
Ah, ọmọ ńlá.
The world is broken, sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make.
I'll soon be back.
You and I can make a difference in this broken world of ours.
Ṣé mi lóore?
Ah ah.
Ṣé mi lóore?
Oh, báwo ni?
Look at you. But why? Why did you do that? Come on, why did you just cut me out completely out of your life, just like that?
Did you not speak with Mama?
Which mama?
Your mother.
My mom?
Uh-huh.
No, she didn't tell me anything.
Okay. Mama invited me.
Okay. I want you to look at my eyes. Look at me.
Ma, I can't. I'm listening, ma. Mi ò lè wojú yín.
This is very important. It's not a question of, oh, lè wojú mi. Look at me.
I'm all ears, ma. Mo ń gbọ́ yín mà.
Okay. I want to tell you. Hmm? Ṣé o rántí ọ̀rọ̀ comment mi jọ sí? I wasn't joking. And I meant what I said. Kó má bàa dàbí pé kàkà kéku má jẹ sèse kó fi ṣàwàdà nù.
Ah.
Yes, you can't marry Paul. You can't marry my son.
Mummy, ẹ jọ̀ọ́ ma. We have come a long way. Ibo ni mo ti ṣe fẹ́ bẹ̀rẹ̀ nsìn? We've been coming now for like 4 years. Ẹ jọ̀ọ́ mummy, mo bẹ̀ yín ni.
So ọmọ mi nìkan ló wà nígboro tó lè fẹ́, àbí? Ṣọmọ mi nìkan náà sọ pé kó lọ fẹ́? Ṣó níbi tó o ti lọ gbàdúrà sí? Ṣó níbi tó o ti rìn dé tó ń sọ wípé ọmọ mi gangan gan lọ́kọ ẹ? You can't marry my son. And I want that to sink right into your mind.
Ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni mà. Ẹ jọ̀ọ́ mà.
You don't have to beg me. You don't have to beg me. And name your price.
Ma?
Yes.
My love is not for sale. No, it's not.
Then you'll be the loser. You will lose both ways. Wàá pàdánù méjèèjì o.
Wait, wait, wait. You mean my mom did all these things?
She did.
And you never bothered to tell me?
She wanted me away.
Gosh.
She wanted me away, and I felt like tí n bá gbowó yẹn and we carried on and got married, it would have been hell. Wọ́n might eventually get me out of the way ni. So I just felt the best thing to do was to collect the money and get away.
But you didn't change at all.
And I've got three children and happily married.
Kò dẹ̀ máa wò lẹ́pa tí mo fẹ́ lẹ́yìn ọmọ méjì, ó ti dọ̀rọ̀ bọ̀ mọ́ mi lọ́wọ́.
That's one thing. It is to tell us that nobody can predict the future. The future does not lie in anybody's palms.
You're right there, you're right there. But jẹ́ kí n gba nọ́mbà ẹ̀.
Paul, I still use the same old number.
Ṣé mi lóore?
Call me. We'll talk.
Ow! Ṣé mi lóore, baby. Can't you see? Look. See something.
Oh.
Now, sorry for the delay. Ọmọ wàhálà ọmọ yẹn kò pọ̀. Kò ní jẹ́ kí n lọ lásìkò.
Oh,